ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.
Alaikum salam.
Akí Ọlọ́run ọba alikíọlá, àyìn Ọlọ́run ọba náà, agbétí tóbi fún Ọlọ́run ọba náà, àtọrọ ìkẹ́ Ọlọ́run ọba, àánú Ọlọ́run ọba fún aṣíwájú wa, ọ̀gá wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àti òun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo tó ṣe pé wọ́n máa fi rí wọn gbogbo gbèsè ayé wọn, wọ́n fi máa jọ ti Ànábì wa Muhammad náà títí fi dijọ́ bìrẹ̀ kìyàmà. Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe ìka wa àti gbogbo ẹnikẹ́ni tí ń gbọ́ wa láti ilé, kó má ṣe ìka wa mọ́ wọn lórí rẹ̀ báyìí. Níkẹyìn náà, àtọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba oore tó pọ̀ lọ́dọ̀ rẹ̀, àánú tó pọ̀ lọ́dọ̀ rẹ̀, kó má ṣe bá wa ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa tí à ń wọra wa, tá à ń gbọ́ra wa láti ilé báyìí, kọ́lọ̀ balẹ̀ kí kó má ṣe ìgbó ti ẹnì kọ̀ọ̀kan wa. Níkẹyìn náà, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba àánú rẹ̀ tó pọ̀ tìyàntìyàn, kó má ṣe ṣe fún iléeṣẹ́ wa tí a mọ̀ sí Sunna TV. Ọlọ́mọ ba iléeṣẹ́ náà jẹ́, pàtàkì jùlọ àwọn dókítà wa Dr. Abdulrahim Shitu Thani, kọ́lọ̀ balẹ̀ kí ọlá kó má ṣe bá dúró tì wọ́n. Bẹ́ẹ̀ náà ṣàdúà fún àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe Super, tó ṣe pé àwọn ni wọ́n ń ṣe gúdúgúdú méje yàyà mẹ́fà, tí wọ́n ń náwó lọ́sàn-án, tí wọ́n ń náwó lóru, wípé iléeṣẹ́ yìí ó gbọ́dọ̀ lọ òkè ni. Ọlọ́mọ wo ẹ̀yin náà pàkà, ọlọ́mọ wo yín mọ́lẹ̀ o, ọlọ́mọ ṣe jẹ́ kí ẹ máa lọ síwájú, ọlọ́mọ dàgbé sí ayé irú ọlá àti tóbi ọba náà, ọlá àjẹ́ kan ṣo rẹ̀. Ohun tí a máa bára wa sọ lónìí, òun náà ni ọ̀rọ̀ nípa ohun tí a mọ̀ sí akhta'un aqadiyya tufsidu sawm, àwọn àṣìṣe kan tó jẹ mọ́ ìgbàgbọ́ tó ṣe pé òun náà ní máa ń ba àwẹ̀ ẹni jẹ́. Tá a fi sọ̀rọ̀ yìí ní ọ̀kan nínú àwọn àfáà wa tó ṣe pé wọ́n ń bẹ pẹ̀lú wa nílé agodo ń bì, tí a mọ̀ sí àwọn bàbá wa, àwọn àfáà wa, àwọn ìmáàmù wa, àwọn olùkọ́ wa, tí a mọ̀ sí Fadilatu Sheikh Abdulghani Abdullah. Àwọn ni wọ́n máa fèsì àwọn ìbéèrè wa lọ́kan òjọ̀kan tí a fi rí ètò náà ṣe bó ṣe yẹ àti bó ṣe lọ. Jẹ́ pé kó tó di pé a máa lọ, á dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ àwọn bàbá wa náà bíbí kan ṣe kí ni o, ká bá sálámà sáwọn ará lé.
Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala ashrafil anbiya'i wa imamil mursalin nabiyyina Muhammadin wa ala alihi wa ashabihi ajma'in. Amma ba'du, faya ayyuhal mushahiduna fi kulli makan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Ní ohun tí ẹnì kọ̀ọ̀kan wá mà, òun náà ni wípé à ń bẹ nínú oṣù alápọ̀nlé, oṣù albarka ni tí a mọ̀ sí Ramadan. A sì mọ̀ pé nínú Ramadan yìí, nínú àwọn iṣẹ́ ńláńlá tí a ń ṣe, òun náà ni ohun tí a mọ̀ sí asiyam, àwẹ̀. Àwẹ̀ yìí gbogbo wa náà là ń gbàwẹ̀. Ǹjẹ́ gbogbo wa náà la mọ̀ ọlá tí ń bẹ fún tí ń jẹ́ àwẹ̀ Ramadan? A dá ìbéèrè kọjú mọ́ bàbá wa, àwọn àfáà wa. Ìbéèrè wa ni wípé kí ni ọlá tí ń bẹ fún ká máa gba àwẹ̀ Ramadan yìí? Tí mùsùlùmí bá gbà dáadáa, kí ni ọlá tí ń bẹ fún, kí láǹfààní tí ó máa rí? Bismillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Atọ́wà lékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam,
àti àwọn ará ilé ànábì àtàwọn sàhábà àti gbogbo ẹni ìlérí ìlànà òjíṣẹ́ ńlá Muhammad
sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn náà, aṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ kí aṣàdúrà fún, láwọn òbí, láwọn ọ̀gá, láwọn àfá àti gbogbo ẹni tí Ọlọ́run ní ó jẹ́ sábàbí rere kan fẹ́nu kọ̀ọ̀kan wa nínú ìgbésí ayé. Gbogbo àwọn tí ń bẹ láyé nínú àwọn wọ̀nyí, Ọlọ́run á bẹ̀ ẹ́ bá wa fún wọn ní ìṣẹ̀mí rere lò láyé, kí o sì jẹ́ kí wọ́n ní ìtàn sí rere. Gbogbo àwọn tí ò sí tán sí gbólóhùn la ilaha illallah, bá wa jẹ́ kí alkiyama kí ó dáa fún wọn. Ìbéèrè tí ẹ dojú ẹ̀kọ́ wa níbi nínú ọlá ńlá ńlá tí ń bẹ fún Ramadan àbí ààwẹ̀ ní àpapọ̀. Ọlá tí ń bẹ fún ààwẹ̀ ó bò háyà.
Allahu Akbar.
Tí a bá wọ ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì ni sallallahu alayhi wa sallam, eléyìí ni wọ́n táwọn afá ń pè ní alhadithul qudsi.
Hadith qudsi.
Ànábì sallallahu alayhi wa sallam ó ní Ọlọ́run ní kullu amali bani Adam la, gbogbo iṣẹ́ tí bani Adam bá ń ṣe tí ẹni yudaf, àwọn iṣẹ́ wọ̀nyí á máa ṣẹlẹ̀sán àdìpèlé àdìpèlé lérí ohun tí ń ṣe ni. Alhassanatu bi ashri amthaliha, dáadáa kan tí ó bá ṣe ìlọ́po ní ọ̀nà 10 la máa fi ṣe ẹ̀san fún. Ila sab'umi'ati da'ifin, yóò máa gba ládàá níbẹ̀ títí títí fi di ọgọọgọ́rùn ọ̀nà 70 ládàá sẹ́tìsán ládàá ní a fún. Eléyìí hadith fi yé wa pé illa sawm, àyàfi tó bá jẹ́ ààwẹ̀, Ọlọ́run ni ohun tó jẹ́ ààwẹ̀ ní fa innahu li, tòun Ọlọ́run ni, wa ana ajizi bihi, òun lòun ó sì ṣe ẹ̀san fún lérí ohun tí a bá ṣe ní ààwẹ̀. Tá bá wo hadithi yìí, Ọlọ́run sọ fún wa pé illa sawm, àyàfi ohun tí a pè ní ààwẹ̀. Níbí láti gbé rí pé as-sawm qad jawaza taqdir, ohun tí a mọ̀ ní ààwẹ̀ yálà Ramadan ni o, àbáwẹ̀ míì náà tá a ti gbà ní tọ́lọ́run fẹ́ gbà lẹ́sìn, ó tayọ ohun tá a lè díwọ̀n ládàá ẹ̀rí pé ládàá báyìí ni. Wa dhalika fadlullahi yu'tihi man yasha, eléyìí ọlá Ọlọ́run ni tọ́lọ́run bá mọ́ fún ẹni bá wù. Á rí pé hadithi ó sọ fún wa wípé ọlá tí ń bẹ fún aláàwẹ̀ ó bò háyà tayọ ohun tá a sọ wípé nǹkan báyìí, ipò báyìí ni ọlá òun yóò dé. Ṣùgbọ́n ní ohun tí ó máa ṣẹlẹ̀ nígbà míì, inna hadha al-ajra al-azim, ọlá tó tóbi yìí, qad yanqusu lada al-ba'd, lọ́dọ̀ ẹlòmíì bó ṣe tóbi tó ní wọ́n dín tẹlòmíì kù, yóò dínkù lọ́dọ̀ ẹlòmíì. Ẹlòmíì yafkidu hadha al-ajr, yóò tún pàdánù ládàá ńláńláńlá yìí bisábàbí ba'd al-akhta yaqa'u fiha, pẹ̀lú ìdí kan sí kejì níbi àwọn àṣìṣe kan tó wọn ò kà kún àbí tí ò mọ aburú tí ń bẹ lára àṣìṣe yìí tí ó sì kó sínú ẹ̀. Àṣìṣe yìí àbáláàdá àwẹ̀ ẹlòmíì àbàjẹ́, àṣìṣe yìí adínládá àwẹ̀ ẹlòmíì àdínkù, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tí fi ń túmọ̀ sí pé àkọlé èyí tí àwọn olùgbọ̀wọ́ ètò yìí tí wọ́n mú wá, àkọlé kan ní tí ó dáa púpọ̀ tí ó sì wúlò fún àwùjọ, kọ́lọ́n jẹ́ wúlò fún àwa náà gan lára tí a fẹ́ wí.
Àkí àwọn bàbá wa àti gbọ́ báyìí nípa ọlá ńláńlá tí ń bẹ fún àwẹ̀ ní àpapọ̀ àti wípé fún àwẹ̀ Ramadan ní àdáyanrí. Àwọn bàbá wa sọ fún wa wípé gbogbo wa náà kọ́ ni a rí ẹ̀san yìí gbà lọ́dọ̀ Ọlọ́run, bẹ́sàn náà ṣe pọ̀ tó. Nínú àwọn tí ẹ sọ yìí, a gbọ́ yé bẹ̀ wípé àwọn kan wà tó ṣe pé wọn ò ní rẹ́sàn yìí gbà, àbáwọn ẹnìkan wà tó jẹ́ pé wọn ò ní rẹ́sàn yìí, tí wọn ò ní rẹ́sàn yìí gbà pé kí ni ó fa, kí ló lè fa sábàbí irú báyìí, àwọn bàbá wa?
Nínú àwọn nǹkan tí ó lè ṣe sábàbí tí ẹ̀dá ò ní rí ẹ̀san yìí pé, àbí ní ohun tí yóò dín nínú ládàá ẹ̀ yóò pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àkọ́kọ́ nínú àwọn nǹkan wọ̀nyí, Ádámù al-ikhlas fil ibada,
Allahu akbar.
àìní ìfọ iṣẹ́ mọ́ fún Ọlọ́run nínú ìjọsìn. Tó bá já sí pé ẹ̀dá ṣiṣẹ́ ó gbàwẹ̀, tòun bá jẹ sọ pé ládàá tí ń bẹ fún aláwẹ̀, ládàá kan ni tí ó bò háyà tìyàntìyàn. Tó bá gba àwẹ̀ yìí tí ò ṣàfọ̀mọ́ ìjọsìn ẹ̀ fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, tí ń túmọ̀ sí pé kò dàníyàn wípé tọlọ́run lódodo àbí tọlọ́run wà ń bẹ̀, táyé míì kan tó lè ba tọlọ́run tó wà nínú ẹ̀ jẹ́ ń bẹ lára ẹ̀, eléyìí yóò bá ohun tí ó fẹ́ rí ńlá dá àwẹ̀ yóò bàjẹ́. Eléyìí kì í wá ṣe ní àwẹ̀ nìkan o, kì í ṣe fún àwẹ̀ nìkan o, gbogbo ìjọsìn tí ẹ̀dá fẹ́ ṣe pátá ló wà fún. Bó ṣe wà fún àwẹ̀ yìí ló wà fún ìrun, ló wà fún zaka, ló wà fún hajj, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo àwọn iṣẹ́ olóore èyí tí ẹ̀dá bá fẹ́ ṣe síwájú Ọlọ́run. Ìdán al-ikhlas shartun fi qabul al-amal, ìfọṣẹ́mọ́ fún Ọlọ́run yìí májẹ̀mú pàtàkì kan ni níbi gbígba iṣẹ́ ẹ̀dá wọlé ní ọ̀dọ̀ Ọlọ́run. Níbi tí ìkìláàsì yìí gbé nágbára dé, gbogbo àwọn ànábì Ọlọ́run tó ń ṣíwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, níbi ìfowó àwọn ìjọ wọn, níbi ìbádà ìṣèjọsìn wọn síwájú Ọlọ́run, wọn a máa tọ́ka àwọn tá a mọ̀ ní ìkìláàsì yìí fún wa.
Al-Qur'ani sọ fún wa, a'udhu billahi minash shaitani rajim, wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu dina hunafa. Àwọn tí wọ́n ti ṣíwájú ànábì sallallahu alayhi wa sallam, wọn ò pa wọ́n láṣẹ àwọn ìṣe, wọn ò pa àwọn ìjọ wọn láṣẹ nǹkan kan bí kì bá ṣe wípé illa liya'budullaha, kí wọ́n sin Ọlọ́run ọba lóhun nìkan ṣoṣo, mukhlisina lahu din, lẹ́ni tí ó ṣàfọ̀mẹ́sìn fún Olúwa yìí. Ìdán ìṣàfọ̀mẹ́sìn fún Olúwa ọba wa ó ṣe pàtàkì nínú ààwẹ̀ ni àbí nínú nǹkan míì tá bá fẹ́ fi sin Ọlọ́run. Báyìí náà ni Al-Qur'ani sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, fa'budillaha mukhlisan lahu din. Ìrẹ́jẹ́ ẹni tí yóò ṣe ìjọsìn fọlọ́run tí ó sì ṣe àfọ̀mọ́ ẹ̀sìn fún Olúwa ọba Allah subhanahu wa ta'ala. Bákan náà Ọlọ́run júwe fún wa pé ala lillahi dinul khalis, ohun tí a mọ̀ ní ẹ̀sìn tó mọ́, òun ni ohun tí ó jẹ́ tọ́lọ́run. Àyà yìí fi yé wa wípé ẹ̀sìn tá a bá ṣe tó já sí pé kò mọ́ fún Ọlọ́run, ẹ̀sìn náà kì í ṣe ẹ̀sìn Ọlọ́run. Ìdáni a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó mọ̀ ṣàfọ̀mọ́ ẹ̀sìn wa fún Allahu subhanahu wa ta'ala. Eléyìí ó jẹ́ nǹkan àkọ́kọ́ tó já sí pé tó bá dín lára ìjọsìn tí ẹ̀dá ṣe, tó bá dín lára àwẹ̀ wa, kò ní jẹ́ kí àwẹ̀ náà kẹlòmíì orí ládẹ́, kò ní jẹ́ kárí ládẹ́ àwẹ̀ yìí. Tó bá dín nínú ìjọsìn, kò ní jẹ́ kí ohun tí à ń fẹ́ rí nínú oore látọ̀dọ̀ Ọlọ́run kárí oore yìí. Ìdán fa'budillaha mukhlisan lahu din. Kí bí tọ́lọ́run ṣe dojú ẹ̀kọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbé jẹ́ ẹni tí ó sin Ọlọ́run tí ó sì ṣe àfọ̀mẹ́sìn fún Olúwa ọba Allah subhanahu wa ta'ala. Eléyìí nìkan ọ̀kan lélẹ́yìí nínú àwọn nǹkan tí ó ṣe pàtàkì tó jẹ́ májẹ̀mú nínú ohun tí ẹ̀dá yóò fi rí ládàá ààwẹ̀, ká gbà nítorí tọ́lọ́run, ká sì fi òfin Ọlọ́run bá fi gbà. Báyìí náà ni ká tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlekè ọlá, a sì tún kí àwọn bàbá wa lẹ́ẹ̀kan sí i. Nínú tí ẹ ṣàlàyé nísìnyí wípé a gbọ́dọ̀ ṣe ìjọsìn wa, pàtàkì jùlọ àwẹ̀ wa tí à ń gbà yìí àtàwọn ìjọsìn míì tá à ń ṣe ní oṣù náà, a gbọ́dọ̀ ṣe nítorí Ọlọ́run ọba, a gbọ́dọ̀ fọ ọmọ fọlọ́run ọba. Tí a bá ọ̀rọ̀ yín bá yé wa dáadáa, ìtumọ̀ yẹn ni wípé ẹni tí ń ṣe kárí mi, àbí ẹni tó ṣe wípé ó ń ṣe mọ́tòmọ́tò ń pé àwa ni àwa la màwẹ̀ gbà, wípé àwẹ̀ ti wá o, òun ló fi dáa jù tí fi ń ṣe fáàrí, àbí tí ń ṣèrègùn lérí àwẹ̀ tí ń gbà. Ǹjẹ́ irú eléyìí náà, ǹjẹ́ ohun tí ó tako àwẹ̀ ni tó lè ba àwẹ̀ jẹ́ àbí kò tako, èèyàn lè máa ṣe lọ bẹ́ẹ̀?
Nínú ohun tí ó tún lè bà wá ní àwẹ̀ jẹ́, nínú ohun tí ń bẹ lọ́kàn, òun náà ni kí a fi àníyàn kárí mi sí. Gbogbo ohun tí ó fẹ́ wá wá ní òdì kejì fún ohun tí ó bá ní láwẹ̀ jẹ́ yìí, òun ní òdì kejì ohun tó ti ṣíwájú nínú ọ̀rọ̀ wa, èyí tí a mọ̀ ní al-ikhlas. Àìní ikhlas, inú ẹ̀ ní kárí mi wà, inú ẹ̀ ní ká ṣiṣẹ́, ká ṣe ìrègùn fẹ́ni tí a ṣiṣẹ́ ọ̀hún fún, inú ẹ̀ ní kí iṣẹ́ tá a ṣe kó mọ́ jọ wá lójú, bẹ́ẹ̀ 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 inú àwọn nǹkan tó já sí pé ìwà ni, ìṣesí ni, nínú ẹ̀mí ló wà, nínú ọkàn ló wà, yóò sì máa ba iṣẹ́ olóore tí ẹ̀dá bá ń ṣe, yóò máa ba iṣẹ́ ọ̀hún jẹ́. Ìdán àríyá, ká ṣe kárí mi, ṣe bí àníyàn kárí mi lẹ̀dá fi ń ṣe. Innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa. Gbogbo iṣẹ́ tí ẹ̀dá ó mọ̀ ṣe, al-a'malu qabuluha, gbígbà àwọn iṣẹ́ wọ̀nyí ó dúró lérí pé àníyàn wo ni ẹrú fi ń ṣe ohun tí ń ṣe, kí ni èrò ẹ̀, kí ni ohun tí ń fẹ́, kí ni ohun tó wù nínú àwọn nǹkan wọ̀nyí. Èrò yìí òun ni ohun tí ládàá iṣẹ́ yìí fẹ́ lọ lérí ẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí wa Nábì sallallahu alayhi wa sallam, innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa. Ẹni bá dà níyàn kárí mi, kárí mi tó dà ní ẹ̀ẹ̀nì, ohun tí ń fẹ́ ń pé káwọn èèyàn rí lára ẹ̀ẹ̀nì, báwọn ènìyàn bá ti rí lára ẹ̀, òun ni ládàá iṣẹ́ olóore tó ṣe, òun ni ládàá àwẹ̀, òun ni ládàá zakẹ́, òun ni ládàá hajj ẹ̀. Kọ́dà báwọn èèyàn bá tó wá rí nǹkan náà gan alára, ohun tí ń fẹ́ káwọn èèyàn rí, báwọn èèyàn gan alára bá tó wá rí, àìrí wọn ni kò tó àní ẹ̀ ṣe lọ́dọ̀ Ọlọ́run, nítorí tí wọ́n ló fi ṣe, kò ṣe nítorí tọ́lọ́run. Ìdánimọ̀ ohun tá a bá fẹ́ máa ṣe nínú ìjọsìn, ààwẹ̀ ni o, nǹkan míì ni o, kátàrà ìka yọ ohun tí a mọ̀ ní kárí mi kúrò nínú ẹ̀. Nínú tọ́lọ́run sì gbé pamọ́ fún wa púpọ̀, tó já sí pé ó gbé kinní ìpamọ́ Yóò máa jẹ́ ìjọsìn láàrin òun àti Ọlọ́run. Eléyìí náà wà nínú ohun tó jẹ́ kí ìjọsìn yìí kó ní ládá jùlọ náà ni àwẹ̀ wà. Aláàwẹ̀ tó paramọ́, ó jẹun kò jẹun, ó wà láàrin òun àtọlọ́run ẹ̀. Ìdán Ọlọ́run ti gbé wa sí ọ̀nà ká ní ìkìláàsì, ìfọṣẹ́mọ́, ìṣe nítorí tọlọ́run, ìyọkárí mi kúrò nínú ẹ̀ pẹ̀lú àwẹ̀. Aláàwẹ̀ tó fi aṣọ àwẹ̀ tí ẹ̀ di kárí mi, òun ló wá jáde kúrò nínú ààlà èyí tó lówó bá mi gbé sí. Ìjáde kúrò nínú ààlà tó lówó bá mi gbé sí, ó wà nínú nǹkan tí ń ba iṣẹ́ jẹ́. Ohun tá a sì sọ yìí, ọkàn ló wà. Kárí mi ẹ̀ yóò máa wà nínú ọkàn, òun ó máa wá hó níwà. Ohun tí ń bẹ nínú ọkàn ẹ̀ ni, ohun tí ń bẹ nínú ẹ̀mí ẹ̀ ni, yóò máa ba iṣẹ́ ẹ̀ jẹ́ nígbà tó wọn bá fura. Eléyìí ó jẹ́ kan nínú àwọn nǹkan tí ó jẹ́ òdì kejì ìní àfọ̀mọ́ iṣẹ́ fún Ọlọ́run tí ó lè ba iṣẹ́ ẹ̀dá jẹ́, èyí tí a mọ̀ ní kárìmí. Lára kárìmí yìí náà kan náà ní sọ́mà, ká gbọ́ mi. Ẹlòmíì á máa ṣiṣẹ́ kí wọ́n rí, ẹlòmíì á sì máa ṣe tó ń gbé kí ni kí wọ́n gbọ́n pòun ní ṣe báyìí. Ìdán òun náà gan alára àníyàn tí fi ń ṣe ni pé káwọn ènìyàn lè gbọ́. Tá bá sì ti gbọ́, àbùṣebùṣe ládìí wà níbi pé wọ́n gbọ́. Kódà kí wọ́n tẹ̀ mọ́tò wá gbọ́ ohun tó ṣe náà gan alára, ṣebí tí wọ́n ló torí ẹ̀ fi ṣe àníyàn kí wọ́n lè gbọ́ ni. Wọ́n gbọ́ wọn ò gbọ́ o, kò ṣe ń torí tọ́lọ́run, kò ní ládàá kan lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ èmi àti yín, ẹ jẹ́ kí a padà sínú ẹ̀mí wa, kí a yẹ ẹ̀mí náà wò. Ǹjẹ́ gbogbo ohun tá à ń ṣe yìí, tí a ní à ń ṣe fọlọ́run yìí, ǹjẹ́ a fọmọ́ fọlọ́run lákọ̀ọ́kọ́? Ǹjẹ́ a ṣe ń torí tọ́lọ́run? Kì í ṣe torí pé kí wọ́n lè rí wa, àbí torí pé kí wọ́n lè gbọ́ wa. Ìdá kárí mi a máa ba iṣẹ́ jẹ́, bẹ́ẹ̀ náà ni kí a gbọ́ mi gan lára, òun náà máa ba iṣẹ́ ẹ̀dá jẹ́.
A dúpẹ́ fún Ọlọ́run ọba. Àti gbọ́yé nísìn, ẹ̀yin jàmá ní ilé níbikíbi tẹ́nì kọ̀ọ̀kan wa ti ń gbọ́ wa pé a gbọ́dọ̀ gbìyànjú ká ṣe àfọ̀mọ́ iṣẹ́ wa, ká ṣe fún Ọlọ́run, ká má ṣe pẹ̀lú kárí mi, ká má ṣe nítorí ìrègùn, ká má sì ṣe nítorí kán gbọ́ mi, ká ṣe fún Ọlọ́run ọba, ká sì máa retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ó gbà wọ́n ṣe wa. Ìbéèrè tá a máa bi àwọn bàbá wa nísìn, òun náà ni wípé bí a ṣe wà ní Ramadan yìí, ẹ rí i pé àsìkò gbígbàdúrà ńlá kan là ń bẹ. Tá bá wà nínú àsìkò gbígbàdúrà yìí, ẹ rí i pé ẹnì kọ̀ọ̀kan náà yóò máa sáré sọ́tún, yóò máa sáré sósì, a máa ní à ń ṣàdúà. Àwọn àdúrà táwa ń ṣe yìí, nígbà míì ẹlòmíì wọ́n lè fún ládùúà kan pé kó máa fa ya, kó máa fa hamsa kaku khala yasu, ń gbé ọba tí ń fa 100 mẹ́wàá, 100 mẹ́wàá yẹn yóò rí ohun tí ń wá, àbí ń gbé kan sọ fún gbé kó fa la ilaha illallah 1 million. Ǹjẹ́ gbogbo eléyìí náà gan lára, ǹjẹ́ a lè kà á mọ́ ohun tó lè ba àwẹ̀ jẹ́, àbí àwọn eléyìí yẹn kò ṣe nǹkan kan?
Naam, ẹ ṣeun olóòtú. Ṣáájú ká tó lọ síbi ìbéèrè ni, àwọn nọ́kítọ̀ méjì kan wà nínú, púpọ̀ méjì kan wà nínú ọ̀rọ̀ tó ṣíwájú níbi ìkìláàsì tó ti yẹ pé kí a padà síbẹ̀. Òun ni ohun tí a mọ̀ ní ìṣèrègùn fẹ́ni tá a bá ṣe dáadáa fún. Eléyìí náà gan alára àwànú nǹkan tí yóò máa ba iṣẹ́ ẹ̀dá jẹ́, àbí ohun tá a bá ṣe níṣẹ́ ká jọra ẹni lójú pẹ̀lú ẹ̀, àwànú nǹkan tí máa ń ba iṣẹ́ ẹ̀dá jẹ́. Tọ́yì, ó gbalẹ̀ lọ́dọ̀ wa wípé ká ṣe dáadáa fẹ́ẹ̀dẹ̀ ẹgbẹ́ wa, ká sì ṣèrègùn. Ó gbalẹ̀ lọ́dọ̀ wa pé ká ṣe dáadáa kan sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, àbí àwa àtẹnìkan á ṣiṣẹ́, á wà rí pé èyí táwa ṣe yìí ó dáa ju ti lágbájá lọ, ó yáyè ju ti lágbájá lọ. Nígbà míì a tún mọ wọnú tọlọ́run pẹ̀lú àwọn ènìyàn jẹ́mọ́. Èèyàn gbàwẹ̀, yóò wá rí pé bóun ti ṣe gbá yìí bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ rí. Yóò wá rí pé ohun tóun gbà yìí òun ní fi ń dáa jùlọ nínú àwẹ̀. Yóò wá rí pé ohun tóun gbà yìí òun gangan ni ohun tọ́lọ́run bá ń fẹ́. Kò ní rí ohun tí ń kù nínú ohun tí ń ṣe dépò tí ó tọrọ àmójúkò lọ́dọ̀ Ọlọ́run. Irúfẹ́ ẹ̀mí báyìí náà gan alára a máa ba iṣẹ́ ẹ̀dá jẹ́ tí kò ní fún wa. Àbí kó máa ń gbà mo sáà ṣe báyìí, mo sáà ṣe báyìí, mo sáà ṣe báyìí, mo sáà ṣe báyìí, agbára rẹ̀, àyànnáfìlà lóru, àṣe sàárà, àtọrẹ àánú, àṣegbá, àṣàwò, yóò máa wáyọ rẹ̀ ní ìrìn pé òun ti ṣe nǹkan síwájú Ọlọ́run. Al-Qur'an sọ fún wa pé wala tamnun tastakthir, mẹ́jọ ẹni tí ó ṣèrègùn tí ó máa wá jẹ́ kí iṣẹ́ rẹ̀ kó mọ̀ pọ̀ lójú rẹ̀.
La tubtilu sadaqat.
La tubtilu sadaqatikum bil manni wal adha. Ẹ má bà ohun tí ẹ ṣe ní sàárà jẹ́ pẹ̀lú ìṣèrègùn àti ìfiṣùtáfíkà àwọn tí ẹ ṣe fún.
Tọ́ bẹ́ẹ̀ náà ni ẹ má bà ohun tí ẹ ṣe jẹ́ ní ìbádà pẹ̀lú ìṣèrègùn síwájú Olúwa ọba, ọba tó yọ̀ǹda ohun tí ń jẹ́ ìbádà yìí, ìjọsìn yìí, ọba tó yọ̀ǹda ẹ̀ fún yín. Ìdán eléyìí ni ó wà nínú báàbù ìbéèrè àkọ́kọ́ tí ẹ béèrè níbi pé àìní ìkhlas yóò ba iṣẹ́ jẹ́. Ká gbìyànjú ká ní ohun tá a mọ̀ ní ìfọ̀ iṣẹ́ mọ́ fún Ọlọ́run. Tó bá bí wọ́n pé kí ni ohun tá à ń ṣe, à ń ṣiṣẹ́ Ọlọ́run. Ta ni à ń ṣe fún? Allah. Ìtorí kí ni a fi ń ṣe? Ìtorí ẹ̀ náà ni. Lẹ́ni tí fi ń rọkàn láadáa tí ń bẹ níbẹ̀, lẹ́ni tí tún fi ń sá fún ìyà tó wà níbi ń pé àìṣe. Kì í ṣe pé mo ṣe fọ́lọ́run, ìrètí ládàá, ìrètí ìbẹ̀rù ìyà, rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. A gbọ́dọ̀ ṣiṣẹ́ Ọlọ́run fọ́lọ́run nítorí tọ́lọ́run, lẹ́ni tí sì ń retí oore tó wà lára ohun tí a ṣe yìí, lẹ́ni tí sì ń bẹ̀rù ìyà tó wà níbi àìṣe. Ọ̀rọ̀ mùsùlùmí ní gbogbo ìgbà, bayna al-khawfi war-raja, yóò máa wà nínú ìbẹ̀rù, bẹ́ẹ̀ ni ó sì tún máa wà nínú ìrọ̀kàn oore tí ń bẹ lára ohun tí ń ṣe lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wá rí ìbéèrè ẹlẹ́kejì tí ẹ béèrè níbi wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní àsìkò yìí yóò máa fi nǹkan kan fi pe Ọlọ́run àbí fi bẹ Ọlọ́run nínú ohun tọ́lọ́run ọba ò sọ̀kalẹ̀, nínú ohun tí ẹ̀dá yóò fi pè òun, nínú àdúà tí fi ń pe Ọlọ́run. Àkọ́kọ́ ihun tí a mọ̀ ní pé àdúà, ihun tí ń jẹ́ àdúà, ìbáàdà, ìjọsìn ni. Ìjọsìn sì ní la tuqbal, wọn ò ní gba ohun tó jẹ́ ìjọsìn àyàfi kí ìjọsìn yìí kó máa bẹ muwafiqan li hadi nabiyyi sallallahu alayhi wa sallam, kó máa jẹ́ ohun tó ṣe déédéé mọ́ ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìdá bá ṣe mọ̀ wípé a lè kí irun bó ṣe wù wá, bẹ́ẹ̀ náà ni ká mọ̀ wípé a lè fi ohun tó wù wá fi súnmọ́ Ọlọ́run àyàfi ohun tọ́lọ́run bá ṣe ní ìlànà fún wa. Ìdá látara bẹ́ẹ̀ kí a máa wá fa orúkọ àlìjànú, àbí ká sọ pé ọ̀rá nìkan ní jẹ́ báyìí, àbí ká sọ pé àwọn àkọ́tọ́bù kan ní jẹ́ báyìí, wájá sí pé àwọn ni ohun tá a wá ń pè, wa man yad'u ma'a Allahi ilahan akhar la burhana lahu bihi.
Bí ká máa lọ ṣàdúrà níbi sàárè àwọn ẹni Ọlọ́run.
Gbogbo ẹni tó bá já sí pé ń pè nǹkan míì, ń pe Olúwa míì papọ̀ mọ́ Olúwa ọba, ohun tí ń pè ní, ohun tí ń sọ ní, kò sí àwíjàre kan fún lérí ohun tí ń ṣe ní. Ìdá látara bẹ́ẹ̀ a mọ̀ wípé ọ̀nà ò sí níbi eléyìí fún wa. Àbí kọjá sí pé ìdí sàárè kan la fẹ́ lọ ń gbé ẹni tó sùn síbi ẹni Ọlọ́run ni, náà ó jẹ́ ẹni Ọlọ́run, lẹ́yìn ìjẹ́ ẹni Ọlọ́run ẹ̀ kì í ṣe Ọlọ́run tí yóò wá jẹ́ ẹni tí a mọ̀ wá pè. Eléyìí tá à ń sọ yìí, òun ni ìgbàgbọ́ mùsùlùmí níbi ohun tó yẹ pé kí ó ṣe. Ohun táwa ń sọ yìí níbi ọ̀rọ̀ wípé ẹnìkan fa nǹkan kan, ẹnìkan pe nǹkan kan, níbi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn yóò máa lọ ní wípé a máa wo kí ni àbájáde tó wà nínú nǹkan tí à ń fà lẹ́yìn ẹ̀, kí ni mo fà á fún, ǹjẹ́ ohun tí mo ń torí ẹ̀ fà, ǹjẹ́ mo rí nǹkan náà? Ẹlòmíì á máa fa tiẹ̀ nítorí àlàáfíà, ó lè rí. Ẹlòmíì á máa fa tiẹ̀ nítorí àrísìkí kan, ó lè rí. Kárí ohun tó wà lẹ́yìn ohun tá à ń fà ní tí kò sì bọ́ sí, tí ohun tá à ń fà ò sì wà lérí ìlànà tọlọ́run ni, ká mọ̀ mọ̀ wípé ìwọ ogun pẹ̀lú Ọlọ́run ni. À ń bani lẹ́sìn jẹ́, ń bani níwà jẹ́, bẹ́ẹ̀ ni ń ba ìgbàgbọ́ mùsùlùmí sólówó ẹ̀, ń ba àwọn ìgbàgbọ́ yìí jẹ́. Ìdán kápọ̀ Ọlọ́run ọba lóhun nìkan, ká má pè nǹkan mìíràn papọ̀ mọ́ Olúwa ọba wa Allah subhanahu wa ta'ala. Ọlọ́run ní ká pè, ká má pè, ká pè pẹ̀lú àwọn orúkọ rẹ̀, ká pè pẹ̀lú àwọn ìròyìn ẹ̀, ká fi gbogbo ohun tá a bá mọ̀ láwọn ẹni Ọlọ́run ká fi wọ́n lẹ̀, yálà wọ́n wà láyé o, wọn ò sí láyé o, ká fa àwọn nílẹ̀. Ta lẹni tá fẹ́ pè? Allahu subhanahu wa ta'ala. Kó tó di bí pé á pè yàn, ẹni tá a fẹ́ pè ó wà níwájú wa. Ohun tá a sì fẹ́ pè fún, ohun tó lè ṣe ni. Ohun tó lè ṣe yìí, ohun tọ́lọ́run yọ̀ǹda fún ẹrú ń pé kó pè é pé ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ ní pé kó ràn án lọ́wọ́ lérí ẹ̀, nígbà náà lẹ́ni tá a fẹ́ pè ní a tó sọ pé a rí nǹkan ṣe. Ká jìnnà síbi gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó wà nù tí ń bẹ nínú ìgbàgbọ́ mùsùlùmí. Àìjìnà sí gbogbo àwọn nǹkan wọ̀nyí ń takò ìgbàgbọ́ mùsùlùmí tó lè bá láàwẹ̀ jẹ́. Kì í ṣàwẹ̀ nìkan, bí ó ṣe bá àwẹ̀ jẹ́, bẹ́ẹ̀ ni ó ba ẹ̀rùn jẹ́, bẹ́ẹ̀ ni ó ba zàká jẹ́, bẹ́ẹ̀ náà ni ó ba hajj jẹ́. Na Ọlọ́run sọ fún wa pé wa ati'u Allaha wa ati'u Rasul wala tubtilu a'malakum. Ẹ tẹ̀lé ìránṣẹ́, ẹ tẹ̀lé Ọlọ́run, bẹ́ẹ̀ ni kẹ́ tẹ̀lé ìránṣẹ́, ẹ má bà àwọn iṣẹ́ yín jẹ́. Náà.
Tọ́ àti ọ̀rọ̀ ní a ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa yìí wípé àwọn nǹkan ń baṣẹ́ jẹ́, a sì ti gbọ́ díẹ̀ nínú ẹ̀. A sinmi ìṣẹ́jú pérénte, tá bá ti ń padà délẹ̀ kan náà, àwọn nǹkan míì tó tún lè bàwẹ̀ wa jẹ́ Tó yẹ pé wọn ò tí ì mọ́nu bà nínú ètò àkọ́kọ́ yìí, á padà máa sọ nínú ètò kejì. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mú mi ní mú mi ná. Oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ soríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا رمضان.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Atukira wa lẹ́ẹ̀kan sí ìpè kákáàbọ̀ síbi ìdánilẹ́kọ̀ọ́ wa tí àwọn olùmọ̀ wa, àwọn àfáà wa, àwọn bàbá wa nínú ẹ̀sìn tí wọ́n ti ń ṣàlàyé àwọn nǹkan kan tí ó ṣe pé tí a bá ṣọ́ra yóò bàwẹ̀ wa jẹ́. Àwa sì máa rò ó pé à ń ṣiṣẹ́ olóore síwájú Ọlọ́run ọba tó yẹ pé iṣẹ́ olóore yìí ti bàjẹ́. Níbí yìí wọ́n ṣàlàyé nǹkan pípọ̀ fún wa wípé àwọn nǹkan kan wà tí a mọ̀ sí ikhlas tó jẹ́ pé tí ò bá sínú iṣẹ́ yóò bà iṣẹ́ wa jẹ́. Àwọn tó tako ikhlas yìí wọ́n ti ṣàlàyé fún wa nínú ẹ̀ náà ni ká máa ṣe kárí mi, ká máa ṣe mótómótó, ká máa ṣe règún, àbí pé ohun tí mo ń ṣe yìí o, káwọn èèyàn sáà ti gbọ́n pé mo ń ṣe gbogbo nǹkan yìí kò dáa. Nínú ẹ̀ náà wọ́n tún pè wá sákèsí níbi ọ̀rọ̀ nípa àdúà. Bàbá wa, ó da àṣàdúà, á ní pé bá ṣe ń bẹnu Ramadan yìí, àwọn ìjọsìn tá à ń ṣe pọ̀, bó ṣe jẹ́ pé à ń ṣe siyam, bẹ́ẹ̀ náà ni à ń ṣe kìyàmù layl, à ń ka Qur'an, à ń ṣe adhkar, gbogbo ìjọsìn yìí bá ṣe ń ṣe, ẹlòmíín náà bí ṣe ń ṣe, ó tún ṣe kí ni o, eléyìí ò kọ̀ fún pé kó má lọlé babaláwo. Jẹ́ pé ó tún lọlé babaláwo, wọ́n á gbé kinní kan fún pé kó dì sí bí ọwọ́ báyìí, àbí pé kó dì sí bàdí, àbí pé kó sí gbẹ́rẹ́ kan, àbí pé wọ́n á gbé kinní kan fún pé tó bá ti délé o, bá ti jẹ sàrìbùṣe o, eléyìí ni kó wá ṣe kíni o, eléyìí ni kó fi tẹ́lẹ̀, kó fi tẹ́ ẹ́. Kí lẹ rí sí gbogbo eléyìí, bàbá wa?
Alhamdulillahi wahdahu wassalatu wassalam ala ma la nabiyya ba'da. Amma ba'du, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, àtọwọ́ kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad àtàwọn ará ilé ànábì àtàwọn sàhábà. A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, kọ́lọ́run bá kí ó kẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Abẹ́ Ọlọ́run ọba aláàánú jùlọ kó tún gbàgbọ́ ẹnìkọ̀ọ̀kan wa ṣe.
Àmín.
Gbogbo ibi tí ẹnìkọ̀ọ̀kan kù sí nínú ìgbàgbọ́ tí ń ba lẹ́sìn jẹ́, tí ò fúnra àbí tó tẹ̀ fúnra tí ò sì gbé ńlẹ̀, Ọlọ́run abẹ́ fi agbára rẹ̀ fi gba gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan, kó wá fi ìmọ̀nà òdodo fi pàwọ̀ fẹ́nìkọ̀ọ̀kan wa. Iṣẹ́ pọ̀ tó lè máa bà wá ní ẹ̀sìn jẹ́. Àkọ́kọ́ náà àwọn nǹkan wọ̀nyí, ashirku fil uluhiyya, ìdẹ́bọ pẹ̀lú Ọlọ́run nínú ìṣe ìjọsìn wa tá a fẹ́ ṣe fólówó ọba wa Allah subhanahu wa ta'ala. A ti sọ̀rọ̀ wá lọ níbi ikhlas. Abala tá a tún lè yìí, àní nínú àwọn nǹkan tí ó lè máa bà wá ní iṣẹ́ jẹ́, òun ni pé ìdẹ́bọ pẹ̀lú Ọlọ́run níbi ohun tí a fẹ́ fi ṣe ìjọsìn fún Olúwa ọba wa. Tá bá sọ pé ìjọsìn kò mọ níbi ààwẹ̀, ìrun, zaka nìkan, àdúrà ṣíṣe ìjọsìn ni, ká tọrọ àzìkí ìjọsìn ni, ká béèrè àlàáfíà ìjọsìn la fi ń ṣe, àgbéga lẹ́nu iṣẹ́ ìjọsìn la fi ń ṣe, ká béèrè títà rírà ìjọsìn la fi gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe.
Àgbéga lẹ́nu iṣẹ́.
Nígbà tó já sí pé ìjọsìn ni, fa'budillaha mukhlisan lahud-din, sí lọ́hùn lóhùn nìkan sí ẹ̀, Kó o sì ṣàfọ̀mọ́ ẹ̀sìn náà fọlọ́run. Tí ń túmọ̀ sí wípé gbogbo àwọn nǹkan tí a kà wọ̀nyí, a níbì kan tí a fẹ́ wá sí àyàfi ọ̀dọ̀ Olúwa bá wa Allah subhanahu wa ta'ala. Ó kò bẹ́ẹ̀, ohun tó láwọn bá ṣe ní ìlànà fún wa léyà ha Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, inú ìlànà tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé eléyìí ẹ fi ṣe ìjọsìn, òun ni ohun tá a fẹ́ rìn lérí ẹ̀. Ẹ̀rí ọ̀rọ̀ níbi wípé lásìkò yìí àbí ṣíwájú àsìkò yìí àbí lẹ́yìn àsìkò yìí, kí mùsùlùmí lòun lọ sọ́dọ̀ ẹnìkan tó fẹ́ wo nǹkan kan fóun nínú àlámọ̀rí ọ̀rọ̀ ọjọ́ iwájú ẹ̀, ọ̀rọ̀ ọ̀lẹ́ ibi tí ó já sí, báwo ni ó ti mọ̀, báwo ni ó ti ṣe rí, gbogbo eléyìí kìí ṣe ìlànà mùsùlùmí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man ata kahinan aw arrafan fasaddaqahu bima yaqul faqad kafara bima unzila ala Muhammadin sallallahu alayhi wa sallam. Ẹnikẹ́ni tó ṣe wípé ó lọ ọ̀dọ̀ aláyẹ̀wò kan, àbẹ́ni tó ń mọ̀ pé lágbájá yìí, a oríran o, ó mọ nǹkan o, kò rí ẹni ò sọ ohun tí ń ṣe é fún ọ, kò rí ẹni kò fún ẹ lọ́nà àbáyọ, ọlọ́ba ń tọ̀hún, fasaddaqahu bima yaqul, ó ń tọ̀hún rí ìran náà fún, ó sọ̀rọ̀ fún, ohun tó sọ fún un ni saddaqahu fihi, ó gbàgbọ́ pé á bẹ́ẹ̀ náà ni, kódà kó já sí pé ohun tó sọ náà ń ṣe déédéé mọ́ ohun tí ń ṣẹlẹ̀ sí, nítorí àlìjẹ̀nú ẹlòmíì ní agbára débi pé náà yóò rò fún ẹ ní ohun tí ó sì bá ní ìbámu sí ohun tí ń ṣe ẹ́. Tọ́yì bí yẹn bá lọ tó wá gbàgbọ́ bẹ́ẹ̀, Ànábì ní faqad kafara bima unzila ala Muhammadin sallallahu alayhi wa sallam, òun tó òun ti ṣe kèfèrí, ó ti ṣe tí kunkun, ó ti kọ̀yìn sí ohun tá a sọ kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Jẹ́mẹ̀ ìjà bèrè wa léèrè, ṣé àwẹ̀ sínú ohun tá a sọ kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Oṣù Ramadan tí a ń gbà yìí, ṣebí ní gbogbo ìgbà làwọn afá ń ka ayé Al-Qur'ani fún wa. Ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Tayyib, àní òǹtọ̀hún ti ṣe kèfèrí sí ohun tí a sọ kalẹ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam. Ó pe Al-Qur'ani ní rọ́pọ̀ Ọlọ́run ọba ní rọ́, ó sì lóhun gbàwẹ̀. Nínú Al-Qur'ani ló sì ní a sì fi ṣe Al-Qur'ani ló ṣe àwẹ̀ yìí ló ṣe lọ́rọ̀ yẹn fún. Ìlànà Ànábì sallallahu alaihi wasallam ní ṣe àwẹ̀ yìí ní ọ̀rọ̀ yẹn. Ìdá ní irúfẹ́ àwọn ìgbàgbọ́ bẹ́ẹ̀, irúfẹ́ àwọn àdìlọ́kàn bẹ́ẹ̀, irúfẹ́ àwọn ìrìn bẹ́ẹ̀, a máa ba mùsùlùmí lẹ́sìn jẹ́, a máa ba mùsùlùmí níwà jẹ́, a máa ba mùsùlùmí ní ohun tá a mọ̀ ní ìjọmọlúwàbí jẹ́. Kò mọ ilé eléyìí nìkan o, ṣe bẹ́ẹ̀ ni tó lọ nìní
Ẹni tí wọ́n lọ bá ń
alẹ́ ní tó wà lọ bá ń kọ́ tó ń náwó ayé rẹ̀ gbé àá, òun mọ̀ nípa ohun tó jẹ́ mọ̀ kọ̀kọ̀, òun mọ ohun tí ń ṣẹlẹ̀ nínú ayé yìí. Naam, àwọn àlìjẹ̀nú ẹ̀ wọ́n lè máa jí àwọn ọ̀rọ̀ kan gbọ́ ní màláìlẹ̀ àálá ká máa fi sétí ìgbọ́ ẹ, tí ó sì máa sọ tí ó máa wà ní ìbámu sí ohun tí ń ṣẹlẹ̀ àbí sí ohun tó fẹ́ ṣẹlẹ̀. Àmọ́ Al-Qur'ani sọ fún wa pé kul la ya'lamu man fi samawati wal ardil ghaiba illa Allah. Man fi samawati, àwọn tí ń bẹ nínú sánmà, wal ard, àtàwọn tí ń bẹ nínú ilẹ̀, sọ fún wọn pé kul la ya'lamu, wọn ò mọ̀. Kí ni wọn ò mọ̀? La ya'lamu al-ghaiba, wọn ò mọ̀ ohun tó pamọ́. Kò sẹ́dá kan ní sánmà, kò sẹ́dá kan nílẹ̀ tó mọ̀ ohun tó pamọ́ illa Allah, àyàfọ́ Ọlọ́run. Ọlọ́run ní alimul ghaibi wa shahada, òun lọ́ba tó nímọ̀ nípa ohun tí ó pamọ́ àti ohun tó hàn síta gbagba. Fala yuzhiru ala ghaibihi ahadan, kò ní ṣàfihàn ohun tí ń jẹ́ kọ̀kọ̀ ẹni tó gbé pamọ́ ẹni fẹ́nìkan illa man irtada min Rasul, àyàfẹ́ ń tọ́lọ́run yọ́nú sí nínú àwọn òjíṣẹ́. Ìdá nínú àwọn mùjíza Ọlọ́run tí máa ń fún àwọn ìránṣẹ́ ni wípé ń pé kó jẹ́ kí wọ́n ríran rí díẹ̀ ní ohun tó bá wù ú pé kí wọ́n rí nínú ìmọ̀ kọ̀kọ̀. Ìdá eléyìí, ẹni tí ó lọ bá ni àti ẹni tá à ń lọ bá, mùsùlùmí là ń lọ bá ni o, kèfèrí là ń lọ bá ni o, kì í ṣe ìrìn tó yẹ kí mùsùlùmí rìn. Àwa náà táwa jókòó tí ó fẹ́ nǹkan bẹ́ẹ̀, àwa rí nǹkan kan lóòótọ́ tí àwọn àlìjẹ̀nú bú ń gbé wá, tí fi ń ṣe déédéé mọ́ ohun tí ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn. A gbọ́dọ̀ mọ̀ pé iṣẹ́ ẹni kì í ṣe ohun tó yẹ pé kí mùsùlùmí kò ṣe, kì í ṣọ̀nà, kì í ṣe ìrìn, kì í ṣe ohun tó yẹ pé ká rìn lérí ẹ̀. Gbogbo eléyìí ń túmọ̀ sí pé ìgbàgbọ́ wa sọ́lọ́run ó mẹ́hẹ̀, Ìgbàgbọ́ wa sọ́lọ́run kò dúró gírí, ìgbàgbọ́ wa sọ́lọ́run kì í ṣe ìgbàgbọ́ òdodo. Eléyìí ó lè bani ní irun jẹ́, ó lè bani láwẹ̀ jẹ́, ó lè bani ní zaka jẹ́, bẹ́ẹ̀ ni ó lè bani ní hajj jẹ́. Kò mọ́ eléyìí nìkan o. Inú àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, ẹlòmíì kò lọ lásìkò yìí tí ẹ ti wà lọ́dọ̀ ẹ̀ rí
Wọ́n ti rí sí ṣọ́ọ̀bù.
síwájú kí ààwẹ̀ tó dé, tí ẹ ti wà lọ́dọ̀ rẹ̀ síwájú kí ààwẹ̀ tó dé, ààwẹ̀ dé, káàwẹ̀ tó dé ní ti ń lò. Ìgbà táwọn sì tún dé gan lára nísìnyí, ìtún tẹ̀síwájú nínú ohun tí ń lò ní náà. Ìdá gbogbo eléyìí náà gan lára ohun tí ò bá mu ni ìhun tá a fẹ́ lò tó ti já sí wípé ó lòdì sí ìlànà tọlọ́hun àti tànẹ́bì sallallahu alaihi wasallam, kì í ṣe ìlànà mùsùlùmí o. Èyí táwa ń sọ yìí kò ní kí a mọ̀ jẹ́ ewé, kí a mọ̀ sí ewé mu. Eléyìí ò kọ̀ fún wa pé ká mọ̀ lo ohun tí ó jẹ́ al-asbabul mashru'a, àwọn sábàbí tí ẹ̀sìn faramọ́ tẹ̀sìn gbà wọlé, kò ní a mọ̀ lọ o. Nítorí bí tẹ́lẹ̀ mi ò mọ̀ gbọ́ sí nísìnyí nígbà èèwọ̀ ní gbogbo nǹkan, gbogbo nǹkan kọ́ lè wọ̀, ohun tọ́lọ́run ṣe léèwọ̀ léèwọ̀, ohun tọ́lọ́run ò ṣe léèwọ̀, ẹnìkan ò lè ṣe léèwọ̀. Àmọ́ ohun tọ́lọ́run ṣe ní èèwọ̀, èèwọ̀ Ọlọ́run ni tí a gbọ́dọ̀ dúró lérí bẹ́ẹ̀. Inú àwọn nǹkan wọ̀nyí, èyí tẹ́lòmíì ti gbà rí tí wọ́n ń lò nísìn, pẹ̀tùpẹ̀tù kan ní o, àfọ̀ṣẹ kan ní o, ìtajà kan ní o, àwéwò kan ní o, bẹ́ẹ̀ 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 lọ.
Ọṣẹ àwúre.
Ọṣẹ àwúre kan ní o. Tani tó lè wóore wá lẹ́yìn Ọlọ́run? Tani tó lè ṣáàzìkí lẹ́yìn Ọlọ́run? Ní gbogbo ìgbà láti mọ̀ sọ gbólóhùn la ilaha illallah, la ilaha illallah, la ma'buda bihaqqin illallah, kò sẹ́ni tá a lè sìn lódodo àyàfi Olúwa Allah subhanahu wa ta'ala. Ní gbogbo ìgbà náà àwọn ìjókòó wa là á máa sọ pé èyí tí à ń sọ yìí, èyí tí à ń sọ tí à ń gbọ́ yìí, kò túmọ̀ sí wípé ohun tí à ń ní á mọ̀ ṣe bá a bá ṣe à ní rí ohun tá à ń fẹ́. A lè rí ohun tá à ń fẹ́, a sì lè má rí, àmọ́ rírí ìní òun kọ́ ni ọ̀nà. Bí kì í bá ṣe wípé kí ni ìjẹ́ ohun tí à ń ṣe yìí, ìjẹ́ gbàgbọ́ mùsùlùmí máa ń ṣe. Bí gbàgbọ́ mùsùlùmí ò bá wá ṣe, kí wá ní ohun tó jẹ́ gbàgbọ́ mùsùlùmí tó yẹ kí mùsùlùmí ṣe, òun ni ohun tó yẹ pé kí a ṣe. Inú àwọn nǹkan wọ̀nyí tó lè máa bà wá lẹ́sìn jẹ́ díẹ̀ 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 títí tá a fi wá kó sínú tá a mọ̀ ní al-kufru al-akbar, òun ni tàlékù tàmáìm. Mímọ̀ sọ àwọn àsokọ́, ìfúnpá ni, òǹdè ni, èyí tá a fẹ́ fi kọ́ ṣọ́ọ̀bù ni, èyí tá a fi kọ́ mọ́tò ni, èyí tá a fi kọ́ lé ni, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Ìtàdí máa ma lọ́rùn.
Èyí tá a dì máa wọn ọmọ lọ́rùn ni, ètò kó máa jẹ́ ìdáàbòbò fún wọn, kójúkójú kan mọ́ rí wọn, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Lóòótọ́ mùsùlùmí a máa wá ìdáàbòbò, sùtú níbi ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké náà ká wá ìdáàbòbò, àmọ́ kí ni ohun tó yẹ kí mùsùlùmí kó fi wá ìdáàbòbò? Ànábì sallallahu alaihi wasallam a máa wá ìdáàbòbò fáwọn ọmọ ọmọ ẹ̀ pé u'idhukum bi kalimati llahi tamma min kulli shaytani wa hamma wa min kulli aynin lamma. Yóò fi àwọn àdúrà ní àdúrà kan tó yẹ pé káwa náà gan lára kí a máa ká máa ṣe kó ba lè máa jẹ́ ìdáàbòbò fún àwọn ọmọ wa.
Àmọ́ ṣe
Ìdáni gbogbo ohun tá a fẹ́ fi kọ́hùn, tá a fi ẹ̀mí sí wípé àwọn nǹkan wọ̀nyí ni ó máa dáàbòbò àwọn ọmọ náà, àti fẹ̀mí wa sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Mùsùlùmí sì gbẹ̀mí ẹ̀ síbi nǹkan míì lẹ́yìn Ọlọ́run Allahu subhanahu wa ta'ala. Bẹ́ẹ̀ náà nìyí táwa náà gan lára tá a fi kọ́ ṣọ́ọ̀bù wa, ìpele ni ó máa mú títà wá, ni ó máa mú rírà wá, yálà nínú àwẹ̀ yìí ni o, àbẹ́yìí tá a ti gbé wá síwájú káwẹ̀ tó dé, àbẹ́yìí tá a ti ń wá fẹ́ lọ gbà lẹ́yìn àwẹ̀, kì í ṣe ìlànà mùsùlùmí. Ohun tá a kádàrá fún mùsùlùmí nínú ìgbésí ayé ẹ̀ yóò rí la mahala. Inú àwọn nǹkan wọ̀nyí, nǹkan pọ̀ ìjàmá. Inú àwọn nǹkan wọ̀nyí náà tó yẹ pé kí a máa ṣọ́, tó yẹ pé kí a máa jìnnà sí, òun náà ni ọ̀rọ̀ níbi tanjim, ìwòràwọ̀.
ìwòràwọ̀. Níbẹ̀ ni ìbéèrè tẹ̀ wá dáadáa tí a gbọ́dọ̀ béèrè lọ́dọ̀ yín nípa ọ̀rọ̀ ìwòràwọ̀ yìí.
Naam, naam,
A rí wípé láwọn iléeṣẹ́ rédíò wa, a rí pé àwọn kinní kan wà tó máa ń pè ní prévision astrologique. Wọ́n sọ pé ẹni tó bá jẹ́ cancer pé nǹkan báyìí ni ó ṣe lónìí, kódà àyà báyìí ni ó kà lónìí, kódà verset Bible báyìí ni ó kà lónìí tó bá jẹ́ oní Kìrìsìtẹ́nì. Kí mùsùlùmí kó wá jẹ́ ẹni tó yẹ pé yóò máa gbọ́ àwọn kinní yìí, yóò sì máa nígbàgbọ́ pé ah, ohun tó ń gbọ́ yìí o, bẹ́ẹ̀ náà lórí gẹ́lẹ́, kò sí ohun tó yàtọ̀ sí, àbí pé kíyàn bímọ kíyàn bá lọ wọ ìràwọ̀ ẹ̀, kí lẹ lè rí sọ, kí ni ṣé òun náà bá àwẹ̀ jẹ́ ni àbí kò ṣe nǹkan kan, èèyàn lè mọ̀ ṣe bẹ́ẹ̀ lọ.
naam. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí gbogbo àwọn nǹkan wọ̀nyí.
Ó ti gbalẹ̀. Mùsùlùmí ni kó tọ́jú ohun tá a mọ̀ ní ìgbàgbọ́ ẹ̀. Mùsùlùmí sì ni kó tọ́jú ohun tá a mọ̀ ní ẹ̀sìn ẹ̀, kẹ́sì má bàa bàjẹ́ mọ́ lọ́wọ́. Nítorí tí a bá lákìyèsí sáwọn nǹkan wọ̀nyí, nínú àwọn nǹkan tí ń jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n mọ̀ nígbàgbọ́ tààràrà sí Olúwa Ọba Allah subhanahu wa ta'ala, ní pé àwọn ohun tí à ń sọ fún wọn pé kò sọ́nà ń bẹ̀ yìí, nígbà míì wọn a máa rí òdodo àwọn nǹkan náà pé à bẹ́ẹ̀ náà sì ni, níbi tí àṣetáni gbé yáyí ohun tí ò dáa fẹ́ dàdé. Nígbà míì wọn a sọ fẹ́ lómi wípé tó bá já sí pé báyìí nìyẹn, ojúmọ́ tòní nǹkan báyìí ni ó ṣe, ni ó fi ṣe kòńgẹ́ oore, yóò sì ṣe, àṣetáni yóò sì sún oore náà mọ́ níjọ́ náà. Yóò máa wá wò ó pé ha, ohun tí òun ní àbí ohun tí wọ́n sọ fóun ni gẹ́lẹ́ mẹ́jọ sọ fóun náà òdodo ni. Èyí táwọn wá ń sọ yìí yóò máa tako ohun tí ń jẹ́ gbàgbọ́ ti àbí ohun tóun ti rí ní ìrírí nínú ayé yóò máa tako. Eléyìí tá à ń sọ yìí, òun ni ọ̀nà ìgbàgbọ́ mùsùlùmí. Òun lóhun tó yẹ pé kí mùsùlùmí kó rìn lérí ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kì í ṣe ohun tó yẹ kí mùsùlùmí òdodo kí ó nígbàgbọ́ sí. Nínú àwọn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní asbaha min ibadi mu'minun bi kafirun bil kawakib. Ń bẹ nínú ẹrú mi tó jí, ó jí lọ́jọ́ ọjọ́ tí ó jí, mu'minun bi, yàní mu'minun billahi subhanahu wa ta'ala, lẹ́ni tó nígbàgbọ́ sí Olúwa Ọba Allah subhanahu wa ta'ala. Ìwà nígbàgbọ́ sí Olúwa tó ti nígbàgbọ́ sí Ọlọ́run ni kafirun bil kawakib, ó pe ohun tí ń jẹ́ àwọn ìràwọ̀ ọjọ́ náà táwọn èèyàn fi ń sọ fún mi pé ah, bí àwọn báyìí bá yọ o, nǹkan báyìí ni o, bí ṣẹlẹ̀ báyìí bá ṣẹlẹ̀ o, nǹkan báyìí ni o, ó pè ní irọ́, ó pè ní kèfèrí. Ǹjẹ́ fàámà man qala mutirna bifadlillahi wa rahmatihi, gbogbo ẹni tó já sí pé òjò rọ̀ mọ́jú, òjò tí ó rọ̀, ó ń sọ wípé òjò yìí o, wọ́n rọ̀ òjò yìí fún wa bifadlillahi wa rahmatihi, pẹ̀lú ọlá Ọlọ́run àti ìkẹ́ ẹ̀ ni, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ mu'minun billahi kafirun bil kawakiba, ó nígbàgbọ́ sí Olúwa, ó sì ṣe kèfèrí sí gbogbo ohun tí ń jẹ́ àwọn ìràwọ̀ ni. Àmọ́ ẹni bá jí tó wá sọ pé mutirna binaw'in kadha wa kadha, wọ́n rọ̀ òjò fún òjò rọ̀ nítorí ìràwọ̀ báyìí tó ń rí ibi báyìí, kò sí láìfín. Ẹ máa wò, nígbà míì èèyàn rí pé ah, bí tí ìràwọ̀ yìí ṣe wà lókè, òjò rọ̀ lọ́la náà ni, àmọ́ kò sí yóò rọ̀ náà ni. Ọlọ́run ọba ni ọba tí ìmọ̀ yóò rọ̀ kò ní rọ̀, ọwọ́ ẹ̀ ló wà. Ìdán ká máa sọ fún yàn wípé tó bá tí ó bá jẹ́ ìràwọ̀ báyìí àbí ó bá jẹ́ ẹ̀dá báyìí lójúmọ́ báyìí, ihun báyìí ni ó ṣe tí ó fi ṣe kòńgẹ́ oore. Ní ohun tí a sọ pé kó ṣe ni kò sí nínú tírà Ọlọ́run, kò sínú àwọn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kì í ṣe ìlànà mùsùlùmí. Eléyìí wá ṣe ìlànà mùsùlùmí, kí ni ohun tí mùsùlùmí ó wá ṣe? Islam ti tọ́ka àwọn tá a ṣe fún wa lọ́pọ̀lọpọ̀. À ń pè àwọn àdúrà kan, ìpè Ọlọ́run kan ní àsìkárù sọ̀bá wal masa, ìṣèrántí Ọlọ́run tó yẹ kí mùsùlùmí ṣe ní òwúrọ̀, èyí tó yẹ pé kó ṣe ní ìrọ̀lẹ́ ayé ẹ̀. Àwọn ìṣèrántí Ọlọ́run yìí yóò máa jẹ́ kí èèyàn rí oore tí ń bẹ nínú ọjọ́ ayé tílẹ̀ ẹ̀ mọ́, yóò sì máa jẹ́ kí èèyàn rí oore tí ń bẹ nínú ọjọ́ ayé tílẹ̀ ẹ̀ ṣú, yóò sì máa lé aburú tí ń bẹ nínú ọjọ́ ayé tílẹ̀ ẹ̀ mọ́, yóò máa lé jìnnà sí ni, yóò tún máa lé oore aburú tí ń bẹ nínú ọjọ́ ayé èyí tí ilẹ̀ ń ṣú lọ, yóò tún máa lé jìnnà sí ni. Nínú ẹ̀ kéde àmọ́ bí ní ọ̀dọ̀ Ọlọ́run pé Allahumma inni as'aluka khayra ma fi hadha al-yawm wa khayra ma ba'da wa a'udhu bika min sharri ma fi hadha al-yawm wa sharri ma ba'da. Ọlọ́run, mo béèrè lọ́dọ̀ rẹ oore tí ń bẹ nínú ọjọ́ òní, oore ọjọ́ òní mo béèrè lọ́dọ̀ Ọlọ́run, àti oore ọjọ́ tí ń bẹ lẹ́yìn ẹ̀. Níbẹ̀ ni ọ̀rọ̀ ànábì yìí sallallahu alayhi wa sallam, àdúrà yìí fi rinlẹ̀ fún wa wípé ojúmọ́ ayé kan ó ní oore tí ń bẹ nínú ẹ̀, tí ẹ̀dá sì lè ṣalábàápàdé oore náà, ó sì lè má rí. Àmọ́ kí ni tí ó fi rí? Ìbéèrè ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Nínú apá kejì ọ̀rọ̀ yìí, wa a'udhu bika min sharri ma fihi wa sharri ma ba'da, mo tún fi ẹ́ fi wá ìṣọ́ níbi aburú tí ń bẹ níbi ọjọ́ òní Àti aburú ọjọ́ tí ń bẹ lẹ́yìn ẹ̀, ó fi hàn wípé ojúmọ́ bá mọ́, aburú tiẹ̀ náà wà pẹ̀lú ẹ̀. Bí tí oore ṣe wà nínú ojúmọ́ tó mọ́, bẹ́ẹ̀ náà ni aburú wà nínú ojúmọ́ tó mọ́. Taib, oore wà ń bẹ, aburú wà ń bẹ, òun kọ́ ló wá ní ká máa wá sáré gba bí tá à ń sáré gbà ni. Tiwa ní pé kí ni ká gbọ́ ojú ọ̀nà wa, ká gba àlà wa, ká rìn lé ìlànà tọlọ́hun àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́wọ́n bá mi kí ó ṣàmàlẹ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Lẹ́ẹ̀kan sí àtúnkí yín náà ni ẹ kú ohun látàárọ̀. Ọlọ́run bá àlekè ọlá kọ́mọ́ṣà bá jogún àláfíà fún yín jù báyìí lọ, ọlá àti tóbi ọba náà. Jàmá, ìbéèrè kan tó kù tí ó wù mí kí n bi àwọn bàbá wa. Ẹ rí i pé ó sábà wọ́pọ̀ ní àwùjọ wa pé ẹlòmíì kó lọ Mọ́kà, tó bá dé Mọ́kà kó wá bu yẹ̀pẹ̀, kó bu yẹ̀pẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ Kàábà, ẹ̀rí kó wá bu kó bu sínú àjọgbá, kó ní eléyìí òun fi ń wá àlùbáríkà fún òwò tòun, àbí kẹlòmíì kó gé aṣọ Kàábà, àbí kán gbé òkúta kan dé kò ní káwùlà, àbí kán gbé kóńbì kan kán wá ní òkúta yìí tó bá ti wà nínú ẹrù ẹ ó mọ̀ tà dáadáa. Tírú ẹni bẹ́ẹ̀ sì ń bẹ nínú àwẹ̀, kí lẹ lè rí sọ fún irú ẹni bẹ́ẹ̀?
Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tí ń bẹ nínú àwẹ̀ àbí kò tẹ̀ wá sí nínú àwẹ̀, àní mùsùlùmí kì í so ọkàn ẹ̀ mọ́ nǹkan kan lẹ́yìn Olúwa ọba Allah subhanahu wa ta'ala. Man ta'allaqa shay'an wukila ilayhi. Gbogbo ẹnikẹ́ni bá ti gbé nǹkan kan kọ́, yálà ó gbé kọ́ sọ́run ni, àbóhun náà tẹ̀ so ọkàn ẹ̀ mọ́ ara nǹkan ọ̀hún, wukila ilayhi, á dáadáa nǹkan ọ̀hún, á ṣàfitì ọ̀rọ̀ ẹ̀ sára ohun tí ó fi ọkàn ẹ̀ sí ni. Tí túmọ̀ sí pé mùsùlùmí àkọ́kọ́ ní ohun tí jẹ́ tabaruk, talabul baraka, wíwá baraka, wíwá ohun tá a mọ̀ ní ìbùkún oore Ọlọ́run lára nǹkan. Ọlọ́run ni máa ń júwe àwọn nǹkan tí a máa ń rí baraka lára ẹ̀ fún wa. Baraka, àwọn nǹkan tó lọ́run sì júwe fún wa tá a lè fi rí baraka lára ẹ̀ ó pọ̀. Inú ẹ̀ náà ni Al-Qur'an, níbi kíkẹ́ kì í tó wá ṣe pé ká lọ gbóhùn náà sínú àjọgbá, àbí ká lọ gbóhùn náà ká máa síbi kan pé ìwé náà wà ń bẹ̀, òun náà mọ̀ rárá o. Kitabun anzalnahu mubarakun liyadabbaru ayati, tíra kan tá a sọ̀kalẹ̀ tó jẹ́ tíra alálùbáríkà, kábàá lè máa jẹ́ tó máa worí sáwọn àyà Al-Qur'an.
Litaqra'uhu ala
Ìdán ní gbogbo ìgbà tí ẹ bá jẹ́ tí ń ka Al-Qur'an, tí ń tọ́ Al-Qur'an, tí ń fa Al-Qur'an fi ṣiṣẹ́ ṣe, ohun tí ń jẹ́ oore látọ̀dọ̀ Ọlọ́run yóò máa wà nínú ìgbésí ayé ẹ̀. Ìdán abúyẹ̀pẹ̀ kò níbì kan, àmọ́ òkúta kan kò níbì kan, àmú aṣọ kan kò níbì kan, ọkàn wa wà lára àwọn ohun tí a mú ni, àbí omi kan la lọ gbà níbì kan, àbí lọ́fíńdà kan la lọ gbà níbì kan.
omi àbí alọ́gba lọ́fíńdà.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí kò sí nínú ìgbàgbọ́ mùsùlùmí. Ìbanilẹ́sìn jẹ́, ìbanilọ́mọlúwàbí jẹ́, ìbaniníwà jẹ́, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Bó fẹ́ bàbá tẹ̀ ń ka àwọn nǹkan wọ̀nyí sí ohun tí a mọ̀ ní ashirkul asgar, tí ò bá ti débi al-akbar, tòun ti bẹ́ẹ̀ náà díẹ̀ èyí tó wà asgar tòní tá a mú, ta tó mú asgar mi fi kún ní ọ̀la, ta tó mú mi fi kún lọ́túnla, bí ó ṣe máa lọ díẹ̀ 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 títí tí ó wà di nǹkan tó di akbar mọ́ wa lọ́wọ́ nìní. Tó bá tóbi jù ni yóò yọ ni kó nínú ẹ̀sìn yányányán. Kọ́lọ́ má jẹ́ ajáde kó nínú ẹ̀sìn. Ohun tọ́lọ́run sì ń fẹ́ wa fẹ́ ni pé ká lọ ayé yìí bí a bá ń bọ̀ wá, ká mú ohun tí ń jẹ́ Ìsìlámù òdodo, ká mú wá fún wọn Ọlọ́run. Ní gbogbo ìgbà àwọn afáàn kígbe fún wa lórí mímbàrí, wala tamutun illa wa antum muslimun. Ẹ gbọ́dọ̀ kú gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run àfi kí ẹ jẹ́ mùsùlùmí. Ǹjẹ́ ìjẹ́ mùsùlùmí òdodo ó ṣe pàtàkì fún wa nínú ìgbésí ayé. Ìjẹ́ mùsùlùmí òdodo a sì lè rí àfi ká fi ìgbàgbọ́ mùsùlùmí lódodo fi ṣiṣẹ́, fi hìwàhù, fi ṣẹ̀sìn. Kọ́lọ́run bá kí ó yọ̀ǹdẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìdán ká má gbàgbé ètò wa yìí ń lọ lérí wípé àwọn ohun tó jẹ́ àṣìṣe níbi ìgbàgbọ́ mùsùlùmí tó já sí pé ó lè bá ní àwẹ̀ jẹ́, kì í wá ṣe àwẹ̀ nìkan o, ó lè bá ní Ìsìlámù jẹ́, yóò bà ìrun jẹ́, yóò bà zàká jẹ́, yóò bà àwẹ̀ jẹ́, yóò bà Hajj jẹ́, yóò bà gbólóhùn la ilaha illallah lára mùsùlùmí yóò bà jẹ́. Abẹ́rẹ́ ọba aláàánú jùlọ kó tọ́jú Ìsìlámù ẹnì kọ̀ọ̀kan wá fún wa.
Lẹ́ẹ̀kan sí, bóyá ìbéèrè yìí náà ni yóò máa jẹ́ ìbéèrè ìkẹyìn. Òun náà ni wípé a ti gbọ́ nǹkan kípọ̀ tí ń ba tó lè ba àwẹ̀ jẹ́, àbí pé tó lè ba ìjẹ́ mùsùlùmí jẹ́ lára ọmọ èdè ènìyàn, àti gbọ́ èyí tó pọ̀ nínú rẹ̀.
Ṣùgbọ́n nínú àwọn tí ó tún wọ́pọ̀ ní àwùjọ wa, òun náà ni ká máa pọ̀fọ̀, ká máa pàyájọ́, kí wọ́n fún wa ní gbólóhùn kan pé tó bá ti ń fà á, nǹkan báyìí náà ló lè fà wá, ohun tá a bá wí fọgbọ́ lọ́gbọ́n gbọ́, àbí kinní kan tí ò sí kan tó yẹ pé ìyàkan máa yóò àmọ́ àwọn ẹlòmíì ò mọ̀ sọ. Àwọn kinní yìí, kí ni ipa tóun náà lè kó níbi àwẹ̀? Ṣé ó lè ba àwẹ̀ jẹ́ ni àbí ó lè ba àwẹ̀ jẹ́?
A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí ẹ̀tọ́ kí àti gẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad. Àwọn eléyìí náà kò jáde kó nu ohun tí a sọ, nǹkan kan náà ni. Tá a bá sọ pé à ń pa àyájọ́, tálẹ́ni tá à ń pè, ohun tá a fi ń pè ní tálẹ́ni tó kọ́ wa, à ń pè nǹkan míì lẹ́yìn Ọlọ́run náà ni. Kéde ó sì pè nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ẹbọ ni, kèfèrí ni, àìnígbàgbọ́ sọ́lọ́run ọba ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna ruqa wa tamaim wa tiwala shirkun. Àrúkọ, ọ̀fọ̀, ògèdè tá à ń pè ní, wàtàmáìm àti àwọn àsokọ́ tí à ń sokọ́ ni, wàtíwàlà àti sihirul mahabba, ìṣóògùn ìfẹ́, ẹni tí ò nífẹ̀ẹ́ ni ká wá ṣe nǹkan kan látara ohun tá a ṣe ni yóò mọ̀ nífẹ̀ẹ́ wa. Anabi sallallahu alayhi wa sallam ó ní shirikun, ẹbọ ni o. Àwọn afáàmọ́ gbé sínú ẹbọ èyí tó kéré, àmọ́ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ àti ṣàlàyé fún wa lọ wípé ẹbọ ó kéré, yóò mọ̀ kéré níbi ń pé a bá ń ṣàfihàn wọn ẹ̀ ń pé tá a bá ń wọ̀n sí èyí tó tóbi jùlọ. Àmọ́ àti èyí tó kéré nínú ẹbọ àti èyí tó tóbi nínú ẹbọ, Ọlọ́run ní inna shirka la zulmun azim.
Èyí tó tóbi.
Ìhun tá a bá pè ní ìrìn ẹbọ, àbòsí ńláńláńlá ní tó tóbi. Tí ń túmọ̀ sí pé òun tọ́lọ́run bá gan alára bá pè ní azim tó gbé tóbi, níbẹ̀ láti gbé mọ̀ pé àṣé kò sí èyí tó kéré nínú ẹ̀, kò sí èyí tó tóbi. Gbogbo àtèyí tá à ń sọ kó kéré, àtèyí tá à ń sọ kó tóbi, gbogbo ẹ̀ náà ló tóbi. Àmọ́ kọ̀ọ̀kan á máa gbàdájọ́ ẹ̀. Àwọn míì á máa yọnu kó nínú ẹ̀sìn lẹ́ẹ̀kan náà, òmí ò sì tí ì yọnu kó nínú ẹ̀sìn lẹ́ẹ̀kan náà. Èyí tá a sọ pé yọnu kó nínú ẹ̀sìn nígbà tí ẹ̀dá bá tún bá níbẹ̀, Ọlọ́run yóò gbà tawba ẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ dọ̀ bá ronúpìwàdà lérí ẹ̀ títí fi lọ́ọ́ bá Ọlọ́run, nígbà náà ni ohun tí nígbà náà ó kú ní ipò ẹlẹ́bọ, ó kú ní ipò kèfèrí. Kọ́lọ́run bá kó ṣẹ̀mí àti yín níbẹ̀. Ìdán ìjókòó pè wá sí àkíyèsí nípa bá a ti ń gbàwẹ̀, tí à ń kírun, tí à ń yọ zàká, tí à ń ṣe Hajj. Àwọn nǹkan kan wà tó jẹ́ sí pé a gbọ́dọ̀ jìnnà sí tí a fi lè rí ládàá àwẹ̀ wa. Àwọn nǹkan kan wà tí a gbọ́dọ̀ jìnnà sí tí àwẹ̀ wa tí a fi ní ṣàfẹ́kù oore tí ń bẹ lára àwẹ̀ fún mùsùlùmí ní ọ̀dọ̀ Olúwa ọba wa. Náà.
A dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ràn wá lọ́wọ́ tó sì ràn bàbá wa lọ́wọ́ láti fún èsì àwọn ìbéèrè yìí. A rí i pé gbogbo ohun tí wọ́n ń sọ fún wa, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni wọ́n fi ṣẹ̀rí. A sì ti gbọ́ yé pé àwẹ̀ ní ládá tó pọ̀, bẹ́ẹ̀ náà ni gbogbo ìjọsìn tá à ń ṣe, bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni ládá tó pọ̀. Ṣùgbọ́n ládá yìí ò ní jẹ́ tẹnìkan o, àyàfi ẹni tó jẹ́ pé àwọn táwọn bàbá wa pè wá sákìyèsí rẹ̀ yìí, ẹni tó fi í lẹ̀. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣe ìṣe àwa náà àti gbogbo ẹni tí ń gbọ́ wa, kó má ṣe ìṣe wa ní ẹni tó ṣe pé yóò máa gbọ́rọ̀ Ọlọ́run, yóò sì máa tẹ̀lé gẹ́gẹ́ bó ṣe yẹ. Kó tó di pé a fi léyìí tá a fi fi ètò yìí tá a fi fi tì, á dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ àwọn bàbá wa. Kí ni ìmọ̀ràn wọn fún gbogbo àwa tá à ń gbàwẹ̀, pàtàkì jùlọ nípa ohun tí ń jẹ́ àkídà, àdìọ́kàn mùsùlùmí, tó fi jẹ́ pé àwẹ̀ wa wà dáadáa láàrin bóyá ìṣẹ́jú kan sí méjì, wọ́n fún wa nímọ̀ràn nípa àwẹ̀ wa.
A dúpẹ́ fún Ọlọ́run, àtọ̀wọ̀ kí àti ìgẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad.
Alhamdulillah. Sallallahu alaihi wasallam.
Ìmọ̀ràn wa fún gbogbo ẹni tí ń gbọ́ wa àti ẹni tí ń wò wá kò jáde kó wípé ká lo ohun tí wá sí pè wá sí àkíyèsí nípa ìtẹ̀lé tọlọ́run àti tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká má jẹ́ ẹni tí yóò wọnú Ìsìlámù lápá kan tí ó jáde kó nú Ìsìlámù ní apá kejì.
Udkhulu fi silmi káfà.
Udkhulu fi silmi káfà. Ká wọnú tọlọ́run nínú Ìsìlámù yìí pátá, ká má kù síbi kan. Ìtumọ̀ eléyìí, ẹni àbẹ́ni tó rí eléyìí ṣe, òun lẹni tó rí Ìsìlámù òdodo ṣe. Àmọ́ ká jẹ́ mùsùlùmí níbi ìrun kíkí, ká wá jẹ́ kèfèrí níbi ọjà títà lọ́nà o, Lọ́nà wípé a mọ̀ pé agbára kan wà tó lè mú èrò wá fún wa tá a fi tà tá a fi rà ní rọrùn, ìjẹ́ kèfèrí sọ́lọ́run ni. Àbí ká jẹ́ mùsùlùmí níbi ààwẹ̀ gbígbà, ká wá jẹ́ kèfèrí níbi ìwà àlàáfíà lọ́nà o, nígbà tó bá já sí pé tí nǹkan kan bá ń ṣe wá, ọ̀nà míì tó yàtọ̀ sọ́nà tí Islam ń fẹ́ pé ká wá ìwòsàn gbà láàmú wá ìwòsàn àwọn nǹkan wọ̀nyí gbà. Eléyìí nìkan tí a gbọ́dọ̀ jìnnà sí. Ìdán ìmọ̀ràn wa fún gbogbo wa òun ni pé udkhulu fi silmi kàáfà, ká wọnú Ìsìlámù yìí pátá, ká má kù síbì kan, ká jẹ́ ẹni tí ó ṣètò Ọlọ́run ọba ní lódodo. Gbogbo ohun tí wá jẹ́ ohun tí à ń fẹ́, ká mọ̀ pé a rí nínú Ìsìlámù yìí. Gbogbo ohun tí àwa fẹ́ tá a fẹ́ lé jìnnà, ká mọ̀ pé ohun tá a fẹ́ lé jìnnà náà nínú Ìsìlámù yìí ni o. Ká wá mọ̀ pé Ìsìlámù náà ṣeé ṣe o. Èmi àti yín àmọ́ Ìsìlámù, ìtọ́lọ́run bá fi Ìsìlámù fi hàn tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni wàá júwe bá ti ṣe ṣe Ìsìlámù náà sàn fún wa. Nígbà náà àní mú ìmúkìmú nínú Ìsìlámù. Nígbà náà àní gbé bídíà dání. Nígbà náà àní gbé ọ̀rọ̀ àlìjànú kan dání. Nígbà náà àní gbé ohun tí ò tọ́ kan dání. Gbà inú ẹ̀sìn láti gbé inú ẹ̀sìn láti ohun tá a rí nínú ẹ̀sìn tó wà ní ìbámu sí tọ́lọ́run tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ohun tá a fi mọ̀ ṣiṣẹ́. Kọ́lọ́run bá mi kó ran ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Mo ń pẹ́ léyìí, òun ni ohun tí a ní gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí a sọ fún gbogbo wa.
Adúpẹ́ gbogbo àná láti gbọ́rọ̀ báyìí. Kọ́lọ́n bá àlekè ọlá kó má ṣe jẹ́ kí yá mú gbogbo ẹ̀ ká mú lò, kó wúlò fún wa nílé ayé ń bí, kó wúlò fún wa lálùkìyàmà. Lẹ́ẹ̀kan sí a ṣàdúrà fún gbogbo àwọn tó ṣe pé ó yẹ pé ká ṣàdúrà fún, nínú àwọn ẹni tí wọ́n ń bẹ ńlé ni, nínú àwọn elétò Sunna TV ni, pàtàkì jùlọ àwọn dòkítọ́rù wa, a ṣàdúrà fún wọn lẹ́ẹ̀kan sí ibikíbi tí wọ́n bá ń wà lásìkò kọ àsìkò ọ̀wọ̀ yìí, kọ́lọ́n bá àlekè ọlá kó má ṣe bá wa pẹ̀lú wọn. Gbogbo iléeṣẹ́ náà lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Gbogbo àwọn ẹni tó yẹ pé wọ́n ń kọ́ ọ́ bọ́ àpò, wọ́n ń ná, wọ́n ń ná, wọ́n ń ná, ìkọ́ ọ́ bọ́ àpò má rí iná mọ́, Ọlọ́run ní fi ṣàdánwò fún yín. Ọlá àti tóbi ọba náà, ọlá àjẹkànṣó rẹ̀. Lẹ́ẹ̀kan sí atúnkí àwọn bàbá wa náà tó ṣe pé àwọn náà wọ́n fi lélẹ̀, wọ́n fọ̀ náà lẹ̀, tán fi wá fún àwọn èsì àwọn ìbéèrè yìí ń bí yìí láàárọ̀ yìí. Kọ́lọ́n ọba àlekè ọlá kó má ṣe bá wa ṣọ́ yín délé. Kọ́lọ́n ọba àlekè ọlá kó má ṣe ìgbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي، سأقوم ليلا حتى الفجر، أشكر الله أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا رمضان.